Hello, how are you doing?
Very well, thank you, Adesina.
What's your name, please?
Jane Clements.
And what do you do?
I am a volunteer filmmaker and spreader of the word about the FIREBURNDOCTOR, which is a free intervention for burns that works in the very first minutes when anyone's burned. There's been cases from all over the world, and I'm just trying to get the phone number into everyone's cell phone just in case of burns, because people are finding that the pain is gone in minutes and the actual marks from the burn are gone in hours, or if it's a very severe burn, it's rapid skin repair and total skin repair, especially if it's done in those very first minutes after someone's burned.
So what it suggests is that if the call is put through to your foundation the very first minute,
First minutes, within 30 minutes of the burn, the sooner the better.
help will come.
And the call itself only takes 1 minute to establish contact. That's enough time. So, there's no interference with the standard medical cares that you want to do.
How extensive is your operation?
Worldwide, there's now been cases from 35 countries and 44 US states so far. 550 plus cases.
Now, do you have presence in third world countries?
In Ghana right now, there's the Burn Survivors Foundation, and the main guy there, Dennis, is acting as a relay. So anybody can call a number in Ghana and he'll relay it then to the team here in the US. So yes, third world countries everywhere, and anyone can use this service.
Now, are you thinking of actually coming over to a place like Nigeria?
Exactly. There's so many people suffering from burns all over. I would love to come to Nigeria and Ghana. There's talk about me maybe going over there. But already, there are people working and spreading the word, and you can call by all means. So yeah, I hope to make it over and film some of the cases and interview some people who've experienced it.
Now, this kind of foundation would certainly will be requiring a lot of help in terms of financing. How do you get funded?
We are entirely run and staffed by volunteers, so it isn't actually that expensive to run. We've got people manning the phones 24/7. I mean, you can call in, even if with a very small burn. Don't think, oh, I'm not going to bother them. The more proof about this, the better. So you can call any time of day or night, and someone will either call you back or pick up the phone and answer you right away. And it takes a minute.
However extensive the burns may be, the fellow who puts a call through in the first minute of his occurrence will get an entirely free treatment.
Yes, it's entirely free of charge. They don't even take donations at this point, because it's got to be free. It's no charge whatsoever. All that is required is that you report what's happened. And there's now 17 pages of reports on that website.
And what's your website?
FireBurnDoctor.com.
So what will be your general counsel again to people of Nigeria who will be watching this?
Well, you can either call the number here in America if someone's burned, which is, I guess, 001 from Nigeria, 818-332-6445. That's 818-332-6445. Or you can look up the Burn Survivors Foundation in Ghana, and that might be a better number for you to call. They have their own local number now.
Mo kí wa káàbọ̀ padà sórí ètò tá a pè ní Ọ̀tún Ọjọ́ láti iléeṣẹ́ OGTV nílùú Abẹ́òkúta ń bí. Mo lérò pé a ti rí ìfọ̀rọ̀wérọ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ lédè Gẹ̀ẹ́sì ló wá, àtúmọ̀ ẹ̀ lédè Yorùbá, àti pé Adesina Anidugbe gan òun náà wà ń kalẹ̀ ń bí. Ká kúkú mọ́rọ̀ kó lọ́rọ̀, kájọ gbọ́rọ̀ kóra wọn. Ńbo ló ti pàdé àwọn Àwọn èèyàn yìí.
Ìgbà tí aláǹfààní àti lọ kópa ní àpéjọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìlú Amẹ́ríkà ni. Mo kàn ṣàdédé rí wọn pé wọ́n bá àwọn kan sọ̀rọ̀. Mo wá rí tó ń fi àwòrán kan hàn wọ́n, àwọn tó ti ṣe jàǹbá iná. Tá bá wo àwòrán yẹn dáadáa, rí pé ọmọdébìnrin kan wà níbẹ̀ ní Ghana lẹ́ńkùlé wa níbí ni, tó ní nǹkan tí wọ́n ń pè ní first degree burns, and after tí wọ́n ṣe free surgical intervention yẹn, ẹ wo bó ṣe padà rí. So mo kàn ṣàdédé rí wọn, mo wá ní okay, kí làwọn ará bíi tiẹ̀ ń ṣe? Mo bá súnmọ́ wọn. Bó náà ṣe ní, "Ah, my friend from Nigeria, how are you? I understand your country is so volatile now." Ìgbà yẹn ni àwọn Boko Haram ni wọ́n ń ju àdó síbí.
Wọ́n ń ju àdó olóró síbí sọ́hùn.
So which means they are willing and ready to come and help people who may be suffering from fire-related injuries or even burns. So ibi tí a ti pàdé nìyẹn. Mo wá ní okay, kó má bínú, kó jẹ́ kí n fọ̀rọ̀ gbà wọ́n lẹ́nu wò. Wọ́n pè wọ́n ní FIREBURNDOCTOR, FIREBURNDOCTOR. Báwo lẹ̀yin ṣe ń ṣe? Ó ní ẹni gbàkigbà, Ọlọ́run má jẹ́ ká ṣe kòńgẹ́ aburú tí ọ̀rọ̀ iná bá ṣẹlẹ̀ àbí ẹni tó ti ní àléébù iná. Tán bá pe àwọn láàárín iṣẹ́ 30 ìṣẹ́jú, ó dàbí pé kíni ẹ wà nípele nípele àwọn àǹfààní tó máa fáwọn èèyàn. Èyí tó bá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, tẹ bá pè wọ́n láàárín 30 ìṣẹ́jú tí kíní yẹn ṣẹlẹ̀, certainly lẹ́sẹ̀kẹsẹ̀ ìrànlọ́wọ́ á dé. Àwọn tó bá ti ní, tó bá ti, Ọlọ́run kó ṣàánú fún wa, bá ti ṣàgbákò irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, ó ní ìrànlọ́wọ́ tí wọ́n lè ṣe fún wọn. Kàn pé nọ́mbà yẹn. Wọ́n wà ní Ghana, wọ́n ní aṣojú ní Ghana, wọ́n ní ní some 32 countries of the world, wọ́n dẹ̀ ní ní 44 states of the United States.
Lórílẹ̀‐èdè wa ń bí ńkọ́?
Lórí ẹ mi rò pọ́n ní lórílẹ̀‐èdè ń bí rárá. Mi rò ìyẹn ló fún mi láǹfààní. Ìgbà tí mo wá, tí mo jí lánàá, tí mo wá tún gbọ́ wàhálà lọ́tùn, wàhálà lósì, ká má parọ́, mo ti fẹ́ gbàgbé gan pé mo ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni yẹn. Mo kàn rántí pé níjẹrin gómìnà wà ní ọ̀nà márosẹ̀, àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn.
Ní ojú ọ̀nà márosẹ̀.
Ní ìjàrún, gómìnà tún wà níbẹ̀ náà, the same thing tún wà níbẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ dúkìá náà ni a tún pàdánù. Ní àná, plane já ní Èkó, ó já ní lánàá ní Èkó.
Ó já ń jẹta ní Ghana, ó já lánàá l'Ékòó.
So mo wá wo gbogbo ẹ̀ papọ̀ pé lánàá níjà àná náà wọ́n tún, àwọn Boko Haram tún strike ní Bauchi.
Wọ́n tún ju bọ́ǹbù ní Bauchi.
Bí Ọlọ́run ṣe mú un lọ síbi ìrántí nìyẹn pé ó máa ṣe ìfẹ́ ní ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn kan tí àwọn tó bá ṣe kòńgẹ́ àìṣedédé tí wọ́n lè jàǹfààní ẹ̀. Torí ó ṣe é ṣe kó jẹ́ pé àwọn tó bá ṣe kòńgẹ́ wàhálà yìí náà kọ́ ló máa kú. Ẹlòmíì lè ní first, second or third degree burns.
Àwọn kan lè bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So ìtumọ̀ ẹ̀ ni pé àtàwọn tí a ti ní àléébù bóyá iná jó wa àbí ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí wa, tá a bá ti pe nọ́mbà tá a fi sórí ẹ̀rọ amóhùnmáwòrán yẹn, lágbára Ọlọ́run, ìrètí mi ni wípé àwọn ará bí yẹn wọ́n á dìde ìrànlọ́wọ́. Kò sí nǹkan kan tí a fi ń bò ń bẹ̀.
Jẹ́ ká pe nọ́mbà yẹn káwọn èèyàn tiẹ̀.
Nọ́mbà yẹn fún àwa tá a bá fẹ́ pè láti Nàìjíríà, nọ́mbà yẹn is 009, then code yẹn is 1 818 33 26 445. Again, 009 if you are calling from Nigeria. Anywhere you are calling from, just put the code of that country. But if you are in Nigeria, it is 009 1 818 33 26 445. And they have a website which everyone can actually access. It is www.fireburndoctor.com. Fire as in Fire, burn as in Burn, and doctor, doctor.com. So if you access their website and you have an incident of fire, you can actually be attended to as far as injuries that are related to fire are concerned and even burns. They are ready and willing to help free of charge. Kí Ọlọ́run kó ṣàánú fún wa ni, kó má jẹ́ ká rí tó máa pọ̀ ju ẹ̀mí wa lọ. We can also just, you are free to call in as the program progresses if you have any further clarification to seek on this, because the essence really is to ensure that life becomes better for all of us. Whichever way we can assist, we should be able to actually let people know that the opportunity of assistance exists.
Ǹjẹ́ nígbà tí ẹ ṣe ìfọ̀rọ̀wérọ̀, ṣé ẹ sọ débi pé bóyá tẹ́ni yẹn tó bá tá a bá ṣiṣẹ́ abẹ fún tán o, tí gbogbo bóyá àpá tó lépọ̀n ní àbí tó ba ara jẹ́ tá a bá ṣe tán, ó wà dọmọ ọjọ́ wa o, àbí báwo?
Kò tẹ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀. In fact, kí má parọ́ fún yín, they are called volunteers and àwọn tó jẹ́ pé tọkàntọkàn fúnra wọn náà yàrá ara wọn síbẹ̀.
Wọ́n yọ̀ǹda ara wọn ni.
Tẹ́ bá gbọ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn, ó ní wípé for the whole day, 24 hours of a day, there will always be somebody By the phone to pick your call because of the exigency of the operations, which means fire incident can occur at any time. And so even if it's in the dead of the night that it occurs, there will be somebody by the phone that will pick your call and call for immediate intervention.
Ta ni ń sanwó tiwọn?
Well, I also asked him that tẹ́ bá wò dáadáa pé that thing is very capital intensive. Báwo làwọn ṣe ń ṣe? Wọ́n wá sọ pé public spirited individuals. Irú òun yẹn ń sìn tí mo bá pàdé tó jẹ́ olórí wọn, ọmọ orílẹ̀-èdè Costa Rica lòun.
Kò ń ṣe American.
Ẹ mọ̀ pé nílùú Amẹ́ríkà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa jẹ́ wípé ó ti máa di òun náà ti di ọmọ nílùú l'Amẹ́ríkà, ṣùgbọ́n Costa Rica gangan ni wọ́n fi orí ẹ̀ sọlẹ̀ sí.
No, ọ̀pọ̀lọpọ̀ náà ló ń kójọ pọ̀ tó máa dánmọ̀ ìlú.
Ó ní àǹfààní yẹn, àìmọye èèyàn nílùú àwọn ló ti jẹ́. So irú òun yẹn ń sìn, òun ní fúnra òun fi owó tòun sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ náà rẹpẹtẹ náà nílùú Amẹ́ríkà, wọ́n fowó wọn sílẹ̀, náà dáwó síbẹ̀.
Wọ́n ń dáwó síbẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé nílùú tiwọn Ọlọ́run kò dàbí tiwa ń bí. Ọlọ́run ti fi ọkàn wọn balẹ̀, kọ́lọ́run fi ọkàn titi wa náà balẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé
Ọkàn tiwa náà balẹ̀, a nífẹ̀ẹ́ ara wa dénú ni.
so ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò nílò ó pọ̀ ju ohun tó nílò lọ.
Ló ń kójọ bẹ́ẹ̀ ni. Sórí ohun tó ṣẹlẹ̀ sáwà ni pé ó máa ń ni wá lára láti fi nǹkan tọrẹ. Bàbá wo ẹ̀yìnkùlé wa, wàá rí pé ajá apẹ̀rẹ̀, ajá páànù, ajá abọ́ àkójọ síbẹ̀. Bàbá rí èèyàn tó fẹ́ ṣà àtúnbáwí. Kí ló ń wá bẹ̀ yẹn? Gbogbo bàtà tó yẹ ká dànù tàbí ká wá ọmọ kan kó fún, a máa tọ́jú ẹ̀ ní gẹ́gẹ́.
Ó dàbí pé a ní ìpè kan, bí èèyàn kan fẹ́ bá wa sọ̀rọ̀ lórí kinní yẹn.
Hello.
Hello, good morning.
Good morning. What's your name? Where are you calling from?
My name is Mr. Olasukan.
Where from where?
Yeah, Mr. Olasukan, calling from Kuta.
All right, please, could you please lower the volume of your TV set, please? Hello.
Hello?
All right, what's your question?
Hello?
Hello, we can hear you now. Please go on.
Okay. I'm just trying to appreciate the effort of our brother that has went to abroad and meet those people that can do an operation free. But my question is that those people, can they not come to Nigeria and establish their office here?
Over to you, Shina.
Well, okay.
And secondly, the number, the contact number, I did not get the number when you are calling it. Maybe you can still record the number, or if it's possible, maybe the number can be shown on the screen. It will be very, very appreciated.
Okay, all right.
Thank you.
We shall make efforts to again have the number placed on the television screen for people to really see. But if I must respond to the first question you asked, this is a voluntary organization that is actually making effort to touch the lives of everyone positively. What they are saying is that they cannot be in every country of the world. It is practically not possible for them. But they can as well be in everybody's home by putting their numbers and their website on everybody's phone. So if anybody has their number, all you need to do is just to call within the first 30 minutes of the occurrence of the unfortunate incident. Then I can assure you that you qualify for all kinds of help depending on the degree of the injury that may be suffered or that probably will have been suffered. So what you need to do is that just call them with the number, and I can assure you that help will come your way as assured by that people. If you go to their website, you can do it yourself. There's nothing hidden about it. Www. You can see, maybe you can see the number is already on your television screen now, and their website is also there for anyone. So the number is 009, that's the code from Nigeria, 1, then 81 833 26445. They are called FIREBURNDOCTOR, and their website is www.fireburndoctor.com. Just call them, access their website, and you can be further enlightened. Thank you for that. We have another call.
Hello.
Good morning.
Hello, good morning.
Yeah, I so much I need to thank Mr. Adesina for that job well done.
Who are we speaking with, please?
I'm speaking from Abeokuta, Mrs.
And your name?
Ayeloja.
Sorry?
Mrs. Ayeloja.
All right, Mr. Eloja, welcome to the program.
Please, I want to thank Mr. Adesina Anidugbe for that job well done. But I would like you to,
Hello?
hello?
Hello, Mr. Yes, go on.
Help us to talk to that organization again to come and please help us to establish that kind of a thing in Nigeria. We so much enjoy it. God bless you.
All right, thanks so much.
Amen. And you too. Yeah, Mrs. Ayeloja, as we did say, I am not a spokesperson for the organization. I've only been able to meet them by sheer providence. And what they have said and insisted is that you are free. They are also itching to make an inroad into Nigeria, given the volatility of the Nigerian environment. And so they are just saying that if there are issues and you think that you require the assistance of the organization, just call their number. I can assure you, I have also had cause to speak to that fellow after that interview. We exchanged correspondence through email, and I can assure you that as soon as an incident occurs, just put a call through to them. They may not be able to establish an office in Nigeria for now, but I do not know how it's going to be. So, Ola,
Ṣó ti ẹ̀rí ṣìnà, you know what comes to my mind ni pé bí kinní yìí ṣe wà yìí, ṣe bí àwọn kan ló ń dáwó kan jọ síbì kan láti fi ran àwọn kan lọ́wọ́. Can't we see just one Nigerian that will say, "Okay, don't worry, I'll give you an office, I'll give you accommodation, come to my country and start to operate here"?
Why not? It's not out of place. Ọlá, mo support nǹkan tí ẹ sọ yẹn. Tí àwọn kan bá wà tó ń kóra wọn jọ, tó jẹ́ pé 24 hour a day tó ń ṣiṣẹ́, tó jẹ́ pé kinní yẹn ni wọ́n ń ṣe.
Tó ń ṣiṣẹ́ oníṣẹ́, tó ń ṣe
Aláwọn tó lọ ń bùkún ní Nàìjíríà ń bí tán lórí ọ̀fẹ́, tó ń kàn lè sọ pé òkè irú àwọn èèyàn báyìí, ẹ wá, ẹ wá máa báyìí, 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 báyìí.
tó pọ̀ jù, tó pọ̀ jù. Ẹ wá ilé rèé, ọ́fíìsì rèé, ẹ máa ṣiṣẹ́ yín bí. Ok, káwa tiẹ̀ àwa gan tá a lájọ kan, àwọn ẹgbẹ́ aláàánú tí wọ́n lájọ kan, ó dáa, a máa fún yín ní kinní kẹ́yìn náà kẹ́ máa fi ṣe àwọn nǹkan wọ̀nyí. Kò sí nǹkan tó burú ńbẹ̀. A nífẹ̀ẹ́ ara wa dénú ni, ìfẹ́ ni. Tá a bá nífẹ̀ẹ́ ara wa dénú, a ní kọlura wa.
Ok, bóyá ká gbé last call yìí ká lè gba àlejò wa ta ní.
Hello,
Yeah. Ẹ káàárọ̀ sà.
ẹ káàárọ̀, ẹ bá mi yí tẹlifíṣàn yín lọ́lẹ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín?
Yes sir, Latif tó jẹ́ láti Ìmẹ̀kọ.
Ẹ káàbọ̀ sórí ètò Ìmẹ̀kọ.
Yes sir. Mo fẹ́ kí Mr. Anidugbe tó travel out. So tọ́dẹ̀ dé lọ́dẹ̀ mú nǹkan rẹ̀ wájú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan.
Mr. Lateef, ẹ yí tẹlifíṣàn yín lọ sílẹ̀, etí ò ní ńlá kó gbọ́rọ̀ méjì.
Alright. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan. Pé gbogbo àwọn ọmọ Nàìjíríà ànífẹ̀ẹ́ ara dénú ni. Ṣé bí èèyàn kan ló lọ sí Amẹ́ríkà nìkan tó lọ sí ibẹ̀ tó dẹ̀ lọ rí nǹkan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ mú wá sí Nàìjíríà tàwọn ṣe bó fẹ́ assist wa ni. So the case pé tí àwọn kan bá ní fire incident, so ká dẹ̀ contact àwọn nọ́mbà fẹ́ ká lọ. Ṣé òun ká ní pé àwọn míì ni gẹ́gẹ́ bí wọ́n ṣe travel tó lọ mú nǹkan bẹ́ẹ̀ yẹn wá bí pẹ́pẹ́ ẹlòmíì ní àgọ́ lọ ìmọ̀ tó dẹ̀ fi bá àwọn yẹn sọ̀rọ̀ náà, so tó dẹ̀ dé Nàìjíríà padà kò ní inform anybody. Àgọ́ wọn lè sọ fún àwọn family lásán ẹ pé àwọn family yẹn tó bá ti ní fire incident lásán, so nọ́mbà yẹn dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, àkọ́kọ́ wọn kò ní jẹ́ káwọn people àwọn míì náà ẹ̀kẹ́ta sàn.
Akọ̀dẹ̀ máa pè wọ́n ní
So máa kí wọn bí wọ́n ṣe gan fẹ́ bí gbogbo àtàlẹ́ ní sèṣì ètò yìí àtẹ̀jígẹ̀jẹ̀ so ẹ ṣe gbẹ́dẹ̀ mọ́ ẹ bá mi kí wọn.
ẹ ṣe púpọ̀. Ẹ ṣe rí, ẹ ṣe ẹ ká dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ OGTV. Iléeṣẹ́ OGTV ní iléeṣẹ́ tó nífẹ̀ẹ́, torí tó bá mu wá pọ́n bá jẹ́ olóko sí nǹkan tó lè ṣe. Iléeṣẹ́ OGTV ó fi hàn pé a nífẹ̀ẹ́ ẹ̀yin èèyàn wa, a ní àǹfààní láti jẹ́ kó ṣiṣẹ́ wa lọ. Ó dé gbogbo ohun tó mú bọ̀, a lò ó kẹ́ ẹ lè jẹ àǹfààní ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Adesina Anidugbe, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ OGTV, a tún wá dúpẹ́ lọ́wọ́ olótùú wa, ìyẹn Ṣèyí Ọládìméjì, tó fi sínú láìnà ìlànà ètò tiẹ̀ fún tòwúrọ̀ yìí.
Line up.
Bó bá yọ kó ní akílókàn wa àti ẹni tí náà jó kí n tiẹ̀. Kò sí nǹkan tá a lè ṣe, ká dúpẹ́.
Adúpẹ́ fọlọ́run, ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún dáadáa ni.
Bẹ́ẹ̀ni, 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 Ọlọ́run á gbìnfẹ́ sáàrin wa, yóò sì wù.
Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè. Àmín. Àmín. You're still watching New Dawn Ọ̀tun Ọjọ́ on OGTV 25 UHF. We did tell you from the beginning of this program that we shall be playing host to two members of the Ogun State House of Assembly on the occasion of the first anniversary of the inauguration of that legislature. We were to be joined by two, but now we have one of them here, who is the chairman of the House of Assembly Committee on Culture, Tourism and Information. He is Honorable Olaiwola Ojodu. He represents Abeokuta North State Constituency, coincidentally, my local government area. So he's going to talk to us more about what the Legislative House has been able to do in the last 1 year and what more should the people of Ogun State, the constituents of these various members, should look up to in another 365 days. New Dawn Ọ̀tun Ọjọ́ is the program. Please stay tuned.